Yà tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ rí i pé inú pálásì ọba kábíyèsí Olúwo of Iwo land, aláṣẹ lórí òrìṣà, iná la wà yìí. A wá síbí báyìí láti wá ṣe ìwádìí kan nípa fídíò kan tó ń jà rìnrìn ní orí ayélujára tí àwọn ọmọ ọba kan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n sọ wípé kábíyèsí Olúwo, ibi sàárè àwọn bàbá àwọn wà, wọ́n ti wú, wọ́n ti fi kọ́ ilé ẹran. Gbogbo ẹni tó bá ń wo fídíò yìí, ẹ rí i pé inú pálásì la wà yìí. Yà já bẹ̀rẹ̀ láti sàárè ọ̀kan yẹn. Bó tiẹ̀ jẹ́ pé èmi ò mọ àwọn orúkọ yẹn dáadáa bọ̀, mọ́ mọ lásùn yìí tí Ọlátúbọ̀sún Tádé ṣe lélẹ́yìí. A wà lọ síbi táwọn yòókù náà wà. Sàárè yẹn ni a fẹ́ máa wò yìí. Ẹ rí i pé inú premises ààfin ló wà, kò dẹ̀ sí nǹkan kan tó tọ̀ọ̀tẹ̀. Òun la fẹ́ wò yìí. Sàárè ọba kan rèé. Ẹ rí sàárè kan rèé, ìkànlélẹ́ ó de ní láwọn ọba tó ti gbéṣẹ̀ nílẹ̀ Ìwó. Sàárè kan náà tún rèé, ó di méjì nínú àwọn ọba tó ti gbéṣẹ̀ nílẹ̀ Ìwó. Ìṣe tí kábíyèsí Olúwo ìdè ni wọ́n táìsì ẹ̀ báyìí ní kábíyèsí ní ọ̀yá, ẹ bá mi táìsì àwọn sàárè yìí, ló fi jẹ́ pé inú ni bí ni kọ̀ọ̀kan ta ìmọ̀ wa wú o. Gbogbo àwa tá a máa gbọ́rọ̀ orí social media tí ipa beliefs, ẹ rí sàárè ọba mẹ́rin ló wà nù compound eléyìí báyìí. Ọ̀yá, let's go. Ibi tí sàárè àwọn yòókù wà, bó tẹ̀ pé tàwọn yẹn ti pẹ́. Ẹ̀yin náà wo ọba mẹ́rin ní ìsìn, ọba mẹ́rin ní ìsìn. Ẹ wo iye ọdún tí kọ̀ọ̀kan wọ́n fi jẹ kó tó wá kan ọba Adéwálé Àkànbí. Sàárè àwọn mẹ́rin la rí ń bí báyìí. Ẹ jẹ́ ká tún lọ. Ẹ rí i pé nù premises ààfin ibẹ̀ la wà yìí. A wá ṣe ìwádìí yẹn ni torí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ téèyàn lè pè èèyàn lẹ́jọ́ lórí ẹ̀ ni, ìbanilórúkọ jẹ́ ni pé wọ́n wú eegun àwọn bàbá àwọn, wọ́n wú eegun àwọn bàbá àwọn, wọ́n wú. Ìwọ tó sọ bẹ́ẹ̀, ìwọ tó sọ bẹ́ẹ̀, ní ìmọ̀ ìgbésẹ̀ tí gbogbo àwọn ọmọ ilẹ̀ Ìwó gan lè gbé lórí ẹ̀ ní ìwọ tó sọrú ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu pé wọ́n ti sọ. Ẹ rí i pé nu premises ààfin la wà yìí. Ẹ rí àwọn ọmọ ní sáré wọlé yẹn, àwọn ọmọ tí wọ́n fẹ́ jẹun nù tí bàbá máa ń fún ní oúnjẹ. Ok, ó dà pé ibẹ̀ lélẹ́yìí. Yes, ibi sàárè àwọn bàbá yòókù wà lélẹ́yìí o. Yes, ṣẹ́tìrì láwọn ọba tó ti jẹ láéláéláéláé. Ẹ wo kábíyèsí, wọ́n kàǹpù ẹ̀, wọ́n kàǹpù ẹ̀, kò sí. A sì rí i pé ẹ mo fẹ́ wá ọ̀nà tá a gbàgùn bẹ̀ ni o. Ibi sàárè gbogbo wọn wà lélẹ́yìí, òun lélẹ́yìí ní àwọn ọba tó ti jẹ ní ilẹ̀ Ìwó. Kò wá yé mi tí ẹni ẹ ti sọ di ilé ẹ̀sìn o. Wọ́n ní ẹ ti sọ di ilé ẹ̀sìn tí ẹ̀sìn tí wọ́n tí ibẹ̀ ni wọ́n ń fi àwọn ẹ̀sìn ń yàgbẹ́ ní ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ sí. Tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀, ó dàbí ìgbà pé èèyàn gbin gíráàsì gan sórí ẹ̀ ni. Ṣẹ́rí orí ẹ̀ lélẹ́yìí, òun ilé ibẹ̀ ṣe ń wo yìí, ibi tí àwọn ọba yòókù, ibi tí wọ́n wà lélẹ́yìí. Fún gbogbo àwa tá a máa gbọ́rọ̀ social media, táwa náà ti máa bìlífù, láti máa bìlífù. Èyí ń fi hàn lóòótọ́ pé àwọn tí wọ́n ń sọ ìsọkúsọ yìí, onílù wọn tó ìròmí wọn ti ń dún, onírú rẹ̀ ń bẹ lábẹ́ odò. Gbogbo ọmọ ilẹ̀ Ìwó ní ilé lóko, gbogbo ọmọ ilẹ̀ Ìwó ní ilé lóko, most especially ẹ̀yin tẹ́ ẹ pera yín lọ́mọ ọba. Ẹ dákun, ṣé irú ọba yìí ló tún yẹ kí irú yín kò ọ̀rọ̀ yín ò jọ wá lójú? Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, tó bá yẹ pọ́ mọ ẹnu aráàlú ló tiẹ̀ ti jáde, a lè kàkún tiwa. Ṣùgbọ́n yín tí ò mọ̀rọ̀ yín jọ wá lójú iná ni pé ọmọ ọba ni yín. Ẹ̀yin tẹ́ ẹ sì ń sọ̀rọ̀ yìí, kò sí ìdílé tí bàbá yìí ti jáde níbẹ̀.
Gbogbo ọmọ ọba bíi kọ́ba tí ń bẹ́ńbẹ́ kó kú, kó kú, kó kú, kó kú, kó lè kàn dílé àwọn iná ní mọ́ ṣe gbogbo ọmọ ọba. Ló fi jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tọmọ ọba bá sọ nípa ọba tó wà lórí àpèrè kì í sọ̀rọ̀ tí ó yẹ kí ẹnìkan kan gbàgbọ́, kì í sọ̀rọ̀ tó yẹ kí ẹnìkan kan gbàgbọ́. Nígbà tí ìdílé tiyín náà, fámìlì yín tó bá padà jẹ ẹ, à ń gbádùn Olúwo ìbí ṣe ń ṣe yìí, àwa ń gbádùn ẹ̀bí ṣe ń ṣe yìí o, à ń gbádùn rẹ̀ o. Ńgbà à ń gbádùn ẹ̀bí ṣe ń ṣe yìí, ìmùkọ́ mọ̀ ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ rádaràda, à ń gbádùn ẹ̀ bẹ́ẹ̀. Ńgbà fámìlì tiyín bá dé bẹ́ẹ̀, ẹ tún ṣe padà. Ṣe é gbọ́? Fún gbogbo àwọn tí ń ṣe formation, ń gbọ́ tí ń gbé formation kiri, even irú ẹni bẹ́ẹ̀, ó yẹ ká sù rẹ̀, torí ó ní wọ́n kó eegun àwọn bàbá àwọn, ó ní wọ́n kó eegun àwọn bàbá àwọn, ó láwọn sì rí àwọn rí evidence. Tẹ́niyẹn ò bá sì post evidence tó lòun ní lọ́wọ́, tí ò bá post rẹ̀, tí ò bá post rẹ̀, ọmọ àlè ni. Tí ò bá post ibi tó ti rí eegun àwọn bàbá rẹ̀ nílẹ̀ tó ti kú, ọmọ àlè ni, ọmọ àlè ni. Èmi máa ń sọ̀rọ̀ kan fáwọn olórí nígbà àfihàn Olúwo láwa yìí. Èmi máa ń sọ̀rọ̀ kan, ẹ lè rọ́mọ ọba gidi tólúwo jókòó sáàfin tó fi wá jọba láti Canada. Ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ ìranù rádaràda, ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ náà lẹ́mọ́ sí afẹ́fẹ́ tó tó ẹ̀ ọmọ ọba kan o, ọmọ ọba kan o, ọmọ ọba gidi tí ọjọba ò ní jókòó sáàfin. Ọlọ́run wa tún ṣe ní ìsìn, wọn fẹ́ tí ò ní láárí wọn fi jọba mọ́. Ẹni tó ní láárí ni wọ́n fi ń jọba. Wọ́bọ̀ Ọ̀yọ́, wọ́ba Ifẹ̀, wọlúwò, àwọn ọba tuntun tí ń jẹ ní ìsìn, wọ́bọ̀ Ògbómọ̀ṣọ́, àwọn tó ní láárí ni wọ́n fi ń jọba. Kì í sẹ́yìn èsìn wọ̀rọ̀, kì í sẹ́yìn èsìn wọ̀rọ̀. Ẹ̀yin lẹ́múra ọmọ ọba ni mí o, ọmọ òun láti rí yìí o. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ rí i pé kò sí nǹkan kan tó ṣe sàárè àwọn ọba tó ti lẹ̀ ní ilẹ̀ wo. Àwọn eléyìí propaganda lásán ni o, propaganda. Ó dà pé wọ́n ń jẹ́ àwọn iṣẹ́ kan tí wọ́n táwọn kan rán wọn ni. Ọlọ́run ó sì mọ́lúwo, yóò mú borí yín láṣẹ Olódùmarè. Ọlọ́run ó mú Olúwo, yóò mú borí yín, yóò mú borí yín. Olúṣẹ́gun leléyìí, ọba tí ó dé tí gbogbo Akórèdé tí gbogbo òlú, gbogbo ìgbà táwọn bàbá bàbá tí yín ti ń jẹ, ẹ sọ development tó wá wò ó, ẹ sọ ìdàgbàsókè tó bá wò ó, tínú òfin wa mọ bí yín ọbẹ̀ eléyìí jẹ. Oríṣiríṣi development iná ní í ṣẹlẹ̀. Ṣé àwa wà ń wo tuntun sójú yín ò tiẹ̀ wà fọ́? Ẹ wo, Olúwo ti sọ tẹ́lẹ̀ pé ọkọ̀ wo ní ìsìn, plane tí ń gbé wo ní ìsìn, Concorde ni. Ìwọ tó o bá ti jọyìn ọjà bọ́ ọkàn forí sánlẹ̀ ni ọlọ́ntì ẹnu. Tẹ́ ẹ bá wà àwọn fídíò dáadáa, ẹ rí i páwọn tí ń sọ gan-an, àwọn tí ò ṣe èèyàn ni, tí ẹ lè tí ẹ máa ń pe àwọn èèyàn láwùjọ àwọn èèyàn, kì í sáwọn tó lè yọjú, àwọn tí wọ́n fọ ọ̀rọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan ni. Àwọn ọmọ ọba gidi tí ń ṣiṣẹ́ tọ́lọ̀ ń kẹ́, tọ́lọ̀ ń gbàdúrà wọn, wọn ní máa ṣòfin tó tó máa ṣe àìníkànṣe kan ni. Iṣẹ́ ẹ̀dà lè kọ́ ọ la kọ́ ọ mọ́ pé kinní kan. Àsìkò yọ ọbọ ilé àwa sì ń gbádùn ẹ o. Ẹ tí ọba kú ni ó kú o. Ìwọ tó ọba fẹ́ kú lọ gbé. Ẹ lọ ṣe mẹ̀dọ̀ o, ẹ̀yin arọ́ba fín, ẹ lọ ṣe mẹ̀dọ̀ kẹ́ má bàa. Even ìṣẹ̀dá àwọn bàbá yìí mọ mele pé Ọlátúbọ̀tún Tádé ṣe lélẹ́yìí, ọba tó gbéṣẹ̀ kò lúwo tó jẹ, mo dá eléyìí mọ̀, eléyìí nìkan ni mọ̀. Even ìṣẹ̀dá àwọn bàbá yìí yóò mọ̀ ṣàdúrà fólúwo tó débẹ̀ yìí pé ah, ọba yìí ó dé ọ̀tá ìsì ẹ̀, ẹ̀yìn kan sì ní ó ti wú, ó ti ké egun rẹ̀.